Hallelujah. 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 Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára, gbé ọ̀gá láàárọ̀ yìí. Ẹni mọ́ Ísírẹ́lì, ìwọ la fi gbogbo ògo ayé wa fún. A gbé ọ̀gá fún iṣẹ́ rẹ̀, a gbé ọ̀gá fún ẹwà rẹ̀. Àyínlùkọ fún ọwọ́ àánú ńlá tàrí gbàṣẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Olùgbàlà, lórúkọ Jésù, Olúwa gbà yín wá. Àbárí gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá èyí tí ò járí ìwọ Jésù yìí. Àbárí ohunkóhun nínú ayé wa tí ò ń jẹ́ kó bá wa pàdé. Àbárí ohunkóhun nínú ọ̀nà wa gbogbo èyí tí ò ń jẹ́ kó fọhùn fún wa láàárọ̀ yìí. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa dáríjì. Ọba tó pọ̀ nípa dábàá, lórúkọ Jésù, Olúwa dáríjì. Ẹ̀mọ́ jẹ́ kí ìyanu rẹ kó ṣẹlẹ̀. Jẹ́ kí ògo rẹ kó bú jáde. Jẹ́ kí ìyanu rẹ kó farahàn. A ó sì máa yàn lógo. A ó sì máa gbé ọ̀gá. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Ọba tí ò fi ọ́ sílẹ̀. Ọba tí ò jẹ́ ó dààmú. Ọba tí ò jẹ́ ó sunkún. Aláàbò Góṣẹ́nì. Alágbára lórí ohun gbogbo. Ọba tó lágbára lórí ayé rẹ̀. Ọba tó lágbára lórí ọmọ rẹ̀. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Jésù ni. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni tí ò fi ọ́ lẹ̀ fún ìgbà kan rí. Ẹni tí ò fi ọ́ sílẹ̀ tọmọtọmọ. Òun náà fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù láàárọ̀ yìí pé Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù láàárọ̀ yìí. Ẹni máa Ísírẹ́lì, mo yàn ọ́. Ẹni tó pọ̀ nípa àtàgbára, mo gbé ọ ga. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣeun lórí ayé mi gbogbo. Lórí ayé àwọn ọmọ mi gbogbo. Mo yàn ọ́ fún ìyanu rẹ lórí ayé mi. Mo yàn ọ́ fún ògo rẹ lórí ayé mi. Mo sì yàn ọ́ fún ẹwà rẹ sẹ́. Ìwọ tó fi mí sílẹ̀ fún ìgbà kan rí. Lọ́wọ́ Jésù yìí. Ó ní, "I will not leave you, neither forsake you." So thank him for the grace of God. Thank him for his love towards you. Thank him for what he has done for your life. Yẹ kó fi tọkàntọkàn yìn ní Jésù ṣé o. Wọ́n tó lágbára lórí ohun gbogbo. Wọ́n tó ní agbára lórí ohun gbogbo, mo yàn ọ́. Wọ́n tí ìṣẹ́gun bẹ lọ́wọ́ rẹ̀, mo yàn ọ́. Wọ́n tó ṣàánú fún ayé mi, mo yàn ọ́. Wọ́n tó ṣàánú fún ayé àwọn ọmọ mi, mo yàn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí, o máa ṣé o. Kábíyèsí, o ṣé o. Alágbára gíga, o ṣé o. Ọlọ́run ìmọ́lẹ̀, o máa ṣé. Wọ́n tó fi ayé mi sílẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. O ṣé, o ṣé, o ṣé, o ṣé o. Ọlọ́run ìgbàlà, o máa ṣé. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run, o ṣé o. Ẹni máa Ísírẹ́lì, o ṣé. Ẹni máa Ísírẹ́lì, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù, o ṣé. Jésù, o ṣé. Jésù, o ṣé. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí, o ṣé o. Kábíyèsí, o ṣé o. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló Ìwọ ló yẹ, kábíyèsí. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, kábíyèsí. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó pọ̀ nípa tágbára. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè ṣẹ́gun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tó pọ̀ nípa tágbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ìwọ lọ́pẹ́ yẹ. O ṣé o, Mẹ́sàyà, óyá óyá o. Ìwọ lọ́pẹ́ yẹ. O ṣé o, Mẹ́sàyà, ọwọ́ rẹ dà. O ṣé, o ṣé bá mi sá. Ọba tó pọ̀ nípa agbára bàbá. Ìwọ yìnyín yẹ o. O ṣé o, Mẹ́sàyà, óyá óyá o. Ìwọ lọ́pẹ́ yẹ o. O ṣé o, Mẹ́sàyà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ẹ̀mí máa ń gbé ọ̀gá o bàbá. Akọ́dá ayé mo yọ̀. Abániṣe mo gbé ọ̀gá sẹ́ o. Ọba tó pọ̀ nípa àtagbára o. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Abániṣe òde ọ̀run ńlá. Abániṣe Ọlọ́run Ísírẹ́lì. Ó ṣé bá mi. Olódùmarè. Ọba tó pọ̀ nípa àtagbára bàbá mímọ́ o. Ìwọ ní gbogbo yìí yẹ. Ó ṣé o, Mẹ́sàyà, bàbá mímọ́ ìwọ lọ́pẹ́ yẹ o. Ṣé o, Mẹ́sàyà. Òyìnbí Olú ọ̀run àtọ́bàjá yé ẹlẹ́dàá ohun gbogbo. Gbogbo ayé ń bá moríkì rẹ. Báwo ni ń bá ṣe dùn? Òyìnbí Olú ọ̀run àtọ́bàjáyé ẹlẹ́dàá ohun gbogbo. Ní gbogbo ayé ó bá moríkì rẹ. Báwo ni ìbá ṣe dùn tó, kábíyèsí? Ó ṣeun tó yà mí lẹ́nu bàbá. Ó ṣeun tó yà mí lẹ́nu bàbá. Ó nomijé mi nù, ó sẹkún mi dẹ̀rín o. Ó ṣeun tó yà mí lẹ́nu bàbá. Ó pa ọ́ mọ́, ó ṣeun tó yà mí lẹ́nu bàbá. Ó ṣeun tó yà mí lẹ́nu bàbá.
Lẹ́nu bàbá. Ohun tó ṣe yà mí lẹ́nu. Jésù, ó nu omijé mi nù, ó sẹkún mi dẹ̀rín o. Ohun tó ṣe yà mí lẹ́nu, bàbá. Sọ fún Jésù gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, èyí tí ò ń jẹ́ kí n rí àánú rẹ lónìí. Sọ fún Jésù gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, èyí tí àánú rẹ ò fi ní kan ayé mi. Ọlọ́run jọ̀ọ́ dárí àṣídè mi gbogbo jì. Àánú ńlá kó fọhùn fún mi sẹ́. Ọlọ́run dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì sẹ́. Sọ fún Ọlọ́run kó dáríjì ọ́. Sọ fún Jésù sẹ́, Olúwa dáríjì mi. Olúwa dárí gbogbo àṣídè mi jì. Àánú kó ṣògo lórí ìtẹ́ rẹ lónìí. Àánú kó ṣògo lórí ìtẹ́ rẹ lónìí. Àánú kó ṣògo lórí ayé mi. Orúkọ Jésù sẹ́, Ọlọ́run ṣàánú fún mi láàárọ̀ yìí. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀ mi. Sọ fún Jésù kí ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ ọ́ lónìí. O orúkọ Jésù kí ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Orúkọ Jésù, kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Gbogbo ohun tí olùfisùn ń lò láti pe ayé mi lẹ́jọ́. Gbogbo ohun tí olùfisùn ń lò láti jẹ ayé mi níyà. Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Ọlọ́run béèrè fún ẹ̀jẹ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Orúkọ Jésù, Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí o. Sọ fún Jésù kó dẹ̀jẹ̀ rẹ̀ lé ọ lórí. Jésù, Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí lónìí. O ẹ̀jẹ̀ rẹ̀ tó fún mi, bàbá. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ọlọ́run gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó ṣàánú ilé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀jẹ̀ Jésù kó ṣàánú ayé ọmọ rẹ. Ó ní tí òun bá ti rí ẹ̀jẹ̀ náà, ó ní òun ó ré kọjá. Ikú ò ní wọlé tiẹ̀. Ohun tóun bá lè rí ẹ̀jẹ̀ náà, àìsàn ò ní wọlé rẹ. Àṣetì ó jìnnà sí ọsẹ́. Ó ní tóun bá lè rí ẹ̀jẹ̀ náà, ogun àlákàlà yóò ṣẹ́. Tóun bá lè rí ẹ̀jẹ̀ náà, àánú yóò dájú. Ò bá béèrè fún ẹ̀jẹ̀ náà lórí ayé rẹ sẹ́. Olúwa dẹ̀jẹ̀ ńlá rẹ lé mi lórí. Olúwa dẹ̀jẹ̀ ńlá rẹ lé mi lórí. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, kó wá tú mi sílẹ̀ o. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì, kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, kó wá tú mi sílẹ̀ o. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì, kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, kó wá tú ayé mi sílẹ̀ o. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì, kó wá tú mi sílẹ̀. Béèrè fún ẹ̀jẹ̀ Jésù yẹn kó ṣàn lórí ayé ẹ láàárọ̀ yìí.
Ẹ̀jẹ̀ Jésù máa bọ̀ lórí ayé mi gbogbo. Ṣàn lórí ayé àwọn ọmọ mi. Mo ló sọ pé tóun bá lè rí ẹ̀jẹ̀ náà. Ó ní tóun bá lè rí ẹ̀jẹ̀ náà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Mo fẹ́ kó béèrè fún agbára Ọlọ́run láàárọ̀ yìí. Ìgbà tí èèyàn bá di alágbára ńgbà míì, no, ní gbogbo ìgbà, ogun ayé èèyàn á ṣẹ́ kíákíá. Tí èèyàn bá di alágbára, èèyàn lè tú okùn náà lẹ̀. Tí èèyàn bá di alágbára, èèyàn lè bọ́ lọ́wọ́ ọ̀tá. Mo rántí ẹnìkan jọ́ kan. Ó ní gbogbo nǹkan lòún gbogbo ìgbà ní kí ni máa ń ṣe òun. Gbogbo ìgbà lòun máa ń rí búrú kíní yìí. Mo ní tó bá ti wá di bẹ́ẹ̀ o, agbára Ọlọ́run ó mọ béèrè fún ni. Torí ìgbà tí èèyàn bá di alágbára, ní ìdìdí a máa ń já. Jacob sọ fún Ísọ̀ pé ó ní tí ìwọ bá ti di alágbára tán, ó nígbà tí ìwọ náà bá di alágbára, ó ní ìdí rẹ̀, àjàgà rẹ̀ yóò já lọ́rùn rẹ̀. Ó ti wà nínú rẹ̀ tipẹ́tipẹ́. Ó ti ń ṣe mí tipẹ́tipẹ́. Kò sẹ́ni tí ń fọ̀rọ̀ mi lọ̀sẹ̀ tipẹ́tipẹ́. Ìgbà tí ìwọ náà bá ti di alágbára, àjàgà yẹn yóò já lọ́rùn rẹ̀ lónìí. Bẹ́ẹ̀ kò béèrè fún agbára ńlá. Agbára tí ń ti ayé ẹni lọ síbi ire. Agbára ńlá tí ogun ẹ̀jẹ̀ àti ogun ìran tí kì í ràn. Ogun ẹ̀jẹ̀ àti ogun ìran lágbára lọ́pọ̀lọpọ̀. O ò bá àti ẹ̀jọ́ nígbàgbọ́. Àfi kí Jésù gbẹ̀ ẹ́ lọ́wọ́ èdè yẹn tó ti gbà wá ná. Àfi kó wọnú ìtúsílẹ̀ Jésù yẹn lọ. Àfi kí èèyàn wọnú ìtúsílẹ̀ Jésù lọ. Ohun tí Jésù ti parí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, agbára ńlá bà lé ayé mi lónìí. Olúwa, gbé agbára ńlá rẹ wọ̀ mí. Olúwa, wọnú mi pẹ̀lú agbára rẹ lónìí. Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé ó ní ẹ̀yin ò gba agbára, ẹ má lọ bẹ̀ kankan o, àfi tí agbára yìí bá ti wọnú ayé rẹ. Torí pé òun rán wọn lọ sínú ayé ibi tí ìkookò àti paramọ́lẹ̀ wà. Ayé tó ń wo ayé ẹni tí ò fẹ́ kó gbé orí òkè. Ayé tó ń wo ayé ọmọ tí ò fẹ́ kó ṣe rere. Ẹ porúkọ Jésù. Ayé tí ń já ayé ẹni kulẹ̀. Ó yá, ó yá, ó yá, béèrè fún agbára ńlá. Porúkọ Jésù. Mo ní wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Ó yá o, wá, ó yá, ó yá o, wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Ó ní wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Ẹ̀mí Ọlọ́run, wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Wá, ó yá o. O nílò ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Ó yá, béèrè fún un. Iṣẹ́ rẹ̀ ń fẹsẹ̀. Ohun ìdè kó já pátápátá. Kí ọwọ́ ayé kó kù lórí ọ̀rọ̀ rẹ. Kí ohun èèyàn fún ibi kó padà sẹ́. Kí ìyanu kó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ rẹ ni mò ń wí o. Mo ní wá wọnú mi o. Ó ní wá gbé mi wọ̀. Ẹ̀mí Ọlọ́run, mo ní wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Ó yá o, wá wọnú mi o.
Rẹ kó gbàgbára lórúkọ Jésù. Kí gbogbo ènìyàn kó já lórúkọ Jésù. Lórúkọ Jésù. Wá wọnú mi o, wá gbé mi wọ̀. Wá wọnú mi o, wá gbé mi wọ̀. Óyá óyá ó wá wọnú mi o, wá gbé mi wọ̀ bàbá. Bẹ́ẹ̀ kò béèrè fún agbára Ọlọ́run láàárọ̀ yìí. Ìgbà míì nǹkan máa ṣẹlẹ̀ sí ayé ẹni, á wá di pattern. Tẹ́gbẹ́ ìwọ gan ti mọ̀ pé tí n bá ń lọ bí báyìí, tí n bá fẹ́ ṣe nǹkan báyìí, o ti mọ̀ ohun tí ó ṣẹlẹ̀ fún ara rẹ̀. Pé tí nǹkan bá báyìí, o ti mọ̀ ohun tó máa bá dé. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá. Ọlọ́run gbé ayé mi wọ̀ lónìí o. Mo fẹ́ ní ìṣẹ́gun. Ọlọ́run gbé ayé ọmọ mi wọ̀ lónìí. Mo fẹ́ ní ìṣẹ́gun. Wá wọnú mi. Agbára ẹ̀mí mọ́ gbé mi wọ̀. Olúwa gbé ayé mi wọ̀ bí iná. Ẹ̀mọ́ dágbára rẹ lù mí. Kó ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé mi kó dòfo. Fún ohun tó ń jíire gbé mọ́ mi lọ́wọ́ lórúkọ Jésù kó bàjẹ́. Fún ohun tó fẹ́ sọ mí dèrò ẹ̀yìn láyé lórúkọ Jésù kó tán lónìí. Gbogbo ohunkóhun kó jáde lórí ayé mi gbogbo. Ọlọ́run lanu kó gbàdúrà kí ayé rẹ kó gbàgbára, kó bọ́ lọ́wọ́ ìdè òkùnkùn, kí ayé rẹ bọ́ lọ́wọ́ ogun ìran, kó bọ́ lọ́wọ́ ìjà ènìyàn, kó bọ́ lọ́wọ́ ègún àti ìpèsè. Ẹ pe orúkọ Jésù ni. Ẹ má gbé ayé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun yìí. Èmi náà fẹ́ bọ́ lọ́wọ́ ìjà yìí. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ohun tó ń ṣẹlẹ̀ sí mi yìí. Mi ì fẹ́ lè mọ Ọlọ́run alààyè. Olúwa gbé agbára aláìwọ̀ mí. Bọ́lọ́run béèrè fún agbára yìí. Olúwa wọ̀ mí ní agbára ńlá. Olúwa gbé mi wọ̀. Olúwa wọ̀ mí ní agbára ńlá. Olúwa gbé mi wọ̀. Ọmọ Ọlọ́run gbàdúrà. Olúwa wọ̀ mí ní agbára ńlá. Olúwa gbé mi wọ̀. Agbára ọ̀run bà lé mi. Agbára ńlá bà lé ayé mi. Èmi náà fẹ́ ṣe rere. Agbára ọ̀run bà lé mi. Èmi náà fẹ́ kí ọ̀rọ̀ mi kó ní ìyanjú. Agbára Ọlọ́run bà lé mi. Èmi náà fẹ́ débi ayọ̀ mi ní. Ẹ pe orúkọ Jésù. Fẹ́ kí ìyanu mi kó ṣẹlẹ̀. Fẹ́ kí ọwọ́ mi kó bá oore tí mò ń wá. Mo fẹ́ kó rọrùn fún mi láyé. Mo fẹ́ kó mú mi gòkè. Orúkọ Jésù. Gbogbo agbára tó ń dí mi lọ́wọ́ kó ṣègbé. Ọlọ́run béèrè fún agbára. Èmi náà fẹ́ sìn ọ́ tọkàntọkàn. Mo fẹ́ tẹríba fún ọ̀rọ̀ rẹ. Èmi náà fẹ́ ṣèfẹ́ rẹ bàbá. Èèyàn ò lè ṣe fún ara rẹ. Òun tan ara rẹ ni. Orúkọ Jésù. Jésù ni ẹ̀yin ó gba agbára ní ìgbà tí ẹ̀mí mọ́ bá bà lé. Béèrè fún agbára Ọlọ́run tí ó mú ọ ṣèfẹ́ rẹ̀, tí ó mú ọ borí ẹran ara, tí ó mú ọ borí ìfẹ́kúfẹ̀ẹ́. Orúkọ Jésù. Olúwa sọ mí di alágbára. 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 Olúwa sọ ayé mi di alágbára. Olúwa sọ ayé àwọn ọmọ mi di alágbára. Olúwa sọ iṣẹ́ mi di alágbára. Orúkọ Jésù mi tó wà. Ìwọ ayé mi láàárọ̀ yìí. Ó yá gba agbára Ọlọ́run. Ìwọ ayé mi láàárọ̀ yìí. Ó yá gba agbára Ọlọ́run. Ìwọ ayé mi láàárọ̀ yìí. Ó yá gba agbára Ọlọ́run. Ìwọ orí mi láàárọ̀ yìí. Ó yá gba agbára Ọlọ́run. Ìwọ ayé ọmọ mi láàárọ̀ yìí. Ó yá gba agbára Ọlọ́run. Ìwọ ayé ọmọ mi láàárọ̀ yìí. Ó yá gba agbára Ọlọ́run. Ìwọ ayé aya mi láàárọ̀ yìí. Ó yá gba agbára Ọlọ́run. Orúkọ Jésù. Gbogbo tẹbí tará mi. Ó yá gba agbára Ọlọ́run. Olúwa gbé agbára ẹ wọ̀ mí. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun yìí. Ó yá béèrè fún agbára kó o lè bọ́ lọ́wọ́ ohun tó ń ṣẹlẹ̀ sí ọ. Kó o lè bọ́ lọ́wọ́ ohun tó ń dààmú rẹ. Kó o lè bọ́ lọ́wọ́ ohun tó fẹ́ jíire rẹ gbé. Ó agbára tó fẹ́ jà ọ́ lólè. Kó o lè dojú ìjà kọ. Ó yá pe orúkọ Jésù. Olúwa wọ̀ mí ní agbára láàárọ̀ yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá orúkọ Jésù, agbára òkùnkùn lórí ayé mi bàjẹ́. Jẹ́ kí ohun tó ń ṣẹlẹ̀ sí ayé mi tí ò múnú mi dùn kó dópin lónìí.
Ìgbà míì, ẹgbẹ́ tó nú ayé táyàn wà, nǹkan kan wà nú ayé èèyàn tá jẹ́ bẹ́ẹ̀, nǹkan tó á jẹ́ pattern. It's just gonna be like a pattern in life and pattern in some family. Mo ní Abrahamu, ohun tó ṣẹlẹ̀ sí ló ṣẹlẹ̀ sí Isaac, òun ló ṣẹlẹ̀ sí Jacob, òun ló ṣẹlẹ̀ sí Abrahamu, Jacob àti Isaac, gbogbo àwọn mẹ́ta yẹn. Ohun tó ṣẹlẹ̀ sí bàbá ló ṣẹlẹ̀ sí ọmọ tí dé ìran kẹta. Ta ni Ọlọ́run sì pè ní ọ̀rẹ́ rẹ̀? Ó ní Abraham ọ̀rẹ́ mi ni. Hallelujah. So inú ayé ìwọ gánà láti múra pé o gba Jésù gbọ́, o láti wọnú ìṣẹ́gun yẹn lọ. I'm born again. I've given my life to Christ. Yes, you are born again. You have given your life to Christ, but you have to step into that liberty of Christ. You need to step into the liberty of Christ to claim your victory. Ohun tó o bá lọ́rùn sọ, Ọlọ́run ò ní ṣe. Àfi ohun tó o bá bá sọ lóníkẹ́ ẹ béèrè. Ẹ porúkọ Jésù. Wá gbára tí ń dààmú ayé mi wọlẹ̀. Olúwa sọ mí di alágbára lórí ẹ̀. Ìwọ ogun ìran lórí ayé mi, Olúwa sọ mí di alágbára. Ohun tó bá jùlọ jùlọ nù. Olúwa sọ mí di alágbára lórí àṣetì. Àṣetì ò lè ràn án mọ́. Olúwa sọ mí di alágbára lórí ẹbọ lógùn. Olúwa sọ mí di alágbára lórí wọn lónìí. Olúwa gbá Ọlọ́run bà lé mi. Ó màkàtó tó tó lékelebo ṣéke lábàkàtà bọ̀. Ó màkàtó tó rébàtà kálébó ṣékelebo. Ó Olúwa sọ mí di alágbára. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó mọ àti wá ayé mi. Má fi mí sílẹ̀, Jésù èmi níyà. Ìṣẹ̀dá mi ò ìdí má gbárí lọ. Óyá, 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 ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó mọ àti wá ayé mi o. Má fi mí sílẹ̀, Jésù jẹ̀mí níyà o. Ìṣẹ̀dá mi má gbárí lọ. Lift your voice and tell him. Lift your voice that Lord Jehovah God to empower you this morning. Ask Jehovah God to fill you with his power. So you have victory over every battle of life, over every disappointment of life. Oh yeah, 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 oh. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó mọ àti wáyé mi o. Má fi mí sílẹ̀, Jésù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi o, ìdè má gbàrí. Óyá, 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 ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó mọ àti wáyé mi o. Má fi mí sílẹ̀, Jésù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi ìdè máa gbàrí lọ. Ẹ porúkọ Jésù. Olúwa wọ̀ mí ní agbára ńlá tọmọtọmọ. Àní kí n lè borí ohun tó ń ṣẹlẹ̀ sí mi yìí. Mo ní ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ nídìí wòlíì láti sọ fún ọmọ ò tiẹ̀ ti mà. Sometimes you don't need a prophet to tell you. You yourself, you know what is going on in your life. It has been revealed himself to you. Ogun yẹn ti farahàn fún ọ. Àwọn ogun míì máa ń sara, ó máa ń farasin. Some battle in life, it can hide himself from you, but some battle has revealed himself to you. Àwọn ogun míì ti farahàn, ogun tí ò farasin, kò tiẹ̀ kò sápamọ́. It's not hiding itself from you. He revealed himself to you. Kò mọ̀ mo wà ń bí ni ó wá kó ohun tí ó ṣe. Lónìí, agbọ́ Ọlọ́run bá mi ṣẹ́gun ẹ̀ lónìí. Ìwọ ogun tó farahàn ayé mi o. Ogun tó farasin àti eléyìí tó farasin, eléyìí tó mọ̀ bó ṣe ń ṣẹlẹ̀ sí ọ. Mi máa tó ń ṣe mí. I don't know why am I passing through this thing? Àtogun tó farasin, àtogun tó gbéra rẹ̀ pamọ́, Àtogun tó fara rẹ̀ hàn, Olúwa sọ mí di alágbára lórí ẹ̀. Olúwa sọ mí di alágbára lórí àṣetì ayé mi. Pé kó gun àṣetì láyé fi mú ọ, kó o máa rí, kó o máa sọnù, kó o máa débẹ̀, kó máa jẹ́ ọkulẹ̀. Ẹ pe orúkọ Jésù lórí ogun ayé mi. Olúwa sọ mí di alágbára. Ask the Lord to empower you over every battle of your life. Orúkọ Jésù, that Lord should empower your life this morning. As Jehovah God to empower you. Olúwa sọ mí di alágbára lórí àṣetì, lórí ẹ̀gàn, lórí àrọ́mọbí, lórí ìtìjú. Ẹ porúkọ Jésù mi tẹ́ wà ní mòónda ṣáàdò kó pẹ̀rọ sàtẹ mayado pero soto to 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 lè kaba matoto reba kúṣe kẹtẹlẹbọ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ gbàdúrà. Masoto to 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 to. Ó yá, gborúkọ Jésù sẹ́ matoto to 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 ní orúkọ Jésù. Masiketeke rabatekelebo matoto to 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 lia. Ó yá, ó yá, ó yá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó o ti ṣe àpéyà yẹn, ẹ ó dá, ó better kó fún ẹni tí tó mọ̀ pé ó ní ìdádúrà náà. Ẹni tó mọ̀ pé kò sí nídìí ẹ̀ máa ṣáà fún máa jọ́kan jọ́kan. Kò sẹ́ni tí ò ní gbàdúrà àbẹ́ni tó bá ń tanra ẹ̀ pé kí ẹ má gbàdúrà láyé, ẹni ẹ̀ ń tanra ẹ̀ lé o. Kò sẹ́ni tí ò ní gbàdúrà. It's just a time. Kò sẹ́ni tí ò ní gbà á. Kẹsà ayé yìí ò ṣe gbẹ̀fẹ́. Ẹni tí ò bá sì lè gbà á wá wọ ọkọ̀ ṣàdáni àbí tó yẹn fẹ́ kú sínú ìyà nìkan ló kù. Wọ́n sì ó ní pé àwọn sì fi agbára káká kọjá. Paul sọ bẹ́ẹ̀ ìbátan débì kan lórí ẹ lórí ẹ ẹ lórí ní èbúté kan yẹn, ó ní a sì fi agbára káká kọjá. Ṣe àbẹ kò sẹ́ni tí ò ní gbàdúrà. Olú yẹ kí wọ́n máa gba tiẹ̀ kó ra máa mú ni, mọ́ dàkẹ́ ni ìwọ ráṣà máa mú ṣá máa ra mú tiẹ̀ á máa gbà lọ. Kò sẹ́ni tí ò ní gbàdúrà àbẹ́ni tó bá ń tan rẹ̀. Kò sẹ́ni tí ò ní gbàdúrà. Jésù gan gbà gbà tó dé, ó gbà pẹ̀lú ìró ẹ̀jẹ̀. Kò sẹ́ni tí ò ní gbà àbẹ́ni tó bá ń tan rẹ̀ nìkan ló kù. Ẹni tí ò bá lè gbà á kú lọ, á gbé nǹkan mi, á wọ ibì kan lọ. Ẹni tí ò bá pé àmì lè gbàdúrà o, á wọ ibì kan. Kò sẹ́ni tí ò ní gbàdúrà àbẹ́ni tó bá ń tan rẹ̀ nìkan ló kù. Bẹ́ẹ̀ ni àdúrà ọ̀pá Kírísítẹ́nì, àdúrà ló máa ń múyàn borí ogun. Tàbí kí ni àdúrà? Bíbá Ọlọ́run sọ̀rọ̀. Àdúrà ni pé kéèyàn bá Ọlọ́run sọ̀rọ̀. Yes, that's àdúrà, bíbá Ọlọ́run sọ̀rọ̀ ló máa ń múyàn borí ogun. Ẹ pé orúkọ Jésù. Olúwa sọ mí di alágbára. Olúwa sọ mí di alágbára lónìí. Wo ayé mi gbàgbára ńlá. Gbogbo agbára tí ń kó ayé mi lẹ́rú yóò dópin lónìí. Mo nígbà tí wọ́n bá ti di alágbára tán, ó ní àjàgà yẹn á já lọ́rùn ẹ. Tàbí agbára láti bàlẹ́ ayé ẹni. Gbogbo agbára tí ń sọ ìṣeré rọ̀ dànù mọ́ ọ lọ́wọ́, agbára náà kò ṣègbé. Agbára tí ń sọ ìṣeré dànù mọ́ ọ lọ́wọ́, gbogbo agbára tí ń jẹ́ kí ohun rere bọ́lẹ̀ mọ́ ọwọ́ rẹ, wọ agbára náà wọlẹ̀. Ẹ porúkọ Jésù. Olúwa sọ mí di alágbára lórí ogun ayé mi lónìí o. Ogun ayé mi yóò di yẹ̀yẹ́. Olúwa sọ mí di alágbára. Ask the Lord to empower your life this morning over every battle of your life. Olúwa sọ mí di alágbára lórí ogun ayé mi lónìí. Orúkọ Jésù, jẹ́ kí n di alágbára. Ò ń béèrè fún owó, ò ń béèrè fún ọmọ, ò ń béèrè fún iṣẹ́, ò ń béèrè fún ọkọ, ṣùgbọ́n ayé ò jẹ́ orí. Gbàtígbà tó bá di alágbára, ṣèbí wàá mú nǹkan tó yẹ kó o mú. Gbà tó bá di alágbára, wàá débi tó yẹ kó o dé láyé. Ó fi ọ̀tá rẹ̀ ṣàtẹ̀gùn sẹ́. Ẹ porúkọ Jésù. Ẹ gbàdúrà, ẹ sọ fún Jésù láàárọ̀ yìí. Olúwa sọ mí di alágbára. Olúwa sọ mí di alágbára lọ́rọ̀ ogun tó fẹ́ yí ayé mi dànù, lọ́rọ̀ ogun tó fẹ́ kí n wà ń bẹ̀ gbẹ láìsí ẹni tó kó ní kí n wà ń bẹ̀ láìsí ń bẹ̀. Ó wà ń bẹ̀ ṣùgbọ́n ojú dàbẹ́ pé ò sí ń bẹ̀. Ò ń ṣe ṣùgbọ́n ò rí ṣe. Olúwa sọ mí di alágbára.
Agbára tí tó ń béèrè tó fi jẹ́ kó rí gbà. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ n di alágbára lónìí. Màlúdà kúndó ṣékétélébó kómpérò sóńtò kútayàbá. Liketetete ní prado ṣòkòtò lagaba. Porúkọ Jésù, mo ṣíńdà liketelia. Porúkọ Jésù, màtókòrò sótótó likelebo. Porúkọ Jésù, Olúwa sọ mí di alágbára. Agbára ọ̀run kó bà lé mi. Agbára Ọlọ́run bà lé ayé mi o. Gbórúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, ìyanu mi ṣẹlẹ̀ láti sísìn lọ. Ọwọ́ ìka ènìyàn kúrò lórí ayé mi. Kò sẹ́ni tí mo kúkú ṣẹ̀. Ọkàn mi mọ́, ọkàn mi mọ́. Èwo ló kan ayé pẹ̀lú ọkàn rẹ mọ́? Èwo ló kàn wọ́n? O bá gbé mílíkì fún wọn lónìí, ìyẹn kan máa wọ oyún ẹlú ẹ̀ mọ́lẹ̀ tí yóò bá mọ́ra. Èwo ló kan ayé pẹ̀lú etí ẹ pé ó ẹ bọ̀? Ṣùgbọ́n má stop láti ṣe rere yẹn o, because mo ní ọ̀tá yẹn, ìwọ tó ń fún ọ̀tá lówó, tó ní pé òun fún ọ̀tá yẹn lówó yẹn, ọ̀tá ò ní na wọ́n ná o. O rò pé òun fún wọn lówó, wọn gbà, wọn gbọ́dọ̀ jẹ́. Tó bá jẹ́, kò mọ nǹkan tó ń jẹ ni. If you are blessing your enemy and your enemy is eating it, is causing fire on himself. Ẹni tó bá wù kó jẹ́. Ọ̀tá yẹn wọ̀n kì í náwó yẹn wẹ̀ kọ̀rọ̀bọ̀ ná kíní yẹn ni o. Àwọn gámà tí ọ̀tá rẹ bá jẹun ẹ, ó dáràn. Wọn gámà pé tó bá jẹun dáràn. Àfẹ ọ̀tá tí ò bá gbọ́n nìkan ló kù. Eléyìí tí tó bá gbọ́n kò ní jẹ. Eléyìí tó bá gbọ́n, ìjẹkújẹ ní jẹ. Torí gbígbé pé tó bá ti ń ṣoore fún ọ̀tá rẹ, ó ní òjò iná lòún wà lé lórí. Iná yẹn á dáhùn lára wọn. Ẹ porúkọ Jésù, Olúwa mú mi borí, ìyanu mi ṣẹlẹ̀. Ọlọ́run, mo tuntun wá. Ọlọ́run, mo tuntun wá o. Jẹ́ n rí àánú gbà láàárọ̀ yìí. Ìwọ lẹ̀kùn tí mò ń kàn, every door that you are knocking, open today. Ire mi wá kankan, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Jẹ́ kí àṣeyọrí mi ṣojú mi. Ẹ porúkọ Jésù, mú kó vrado ṣẹkẹtẹlẹ́bùkàbà. Ẹ porúkọ Jésù sẹ́. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ask the Lord that your miracle manifest to you. Orúkọ Jésù, mọ́tòtò rabakaya gadabakata. Mayototo reba ṣeketelebokaba. Matototo rabakata. Orúkọ Jésù. Àní gbàdúrà sẹ́, ìyanu mi ṣẹlẹ̀. Oyá, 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 oyá. Matotototototo likelebo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Oríire mi ti dé. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ọ̀gá ògo ti dá mi láre o. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Óyá, óyá o. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ọ̀gá ògo ti dá mi láre o. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ayé máa sọ pé kí ló ń ṣe ó mọ̀ rí tagataga o. Ayé sọ pé kí ló máa ń pẹ́ lẹ́rìn náà. Óyá, óyá o, ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ọ̀gá ògo ti dá mi láre o. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Oríire mi ti dé. Ah! Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù. Óyá, óyá, ọ̀gá ògo ti dá mi láre o. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀jù lórí ọmọ mi. Lórí ìwé tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run alààyè.
Tó wà iṣẹ́. Ní gbogbo ọ̀nà rẹ ni mò ń wí sá. Ó di dandan kó rí ire rẹ dé. Ayé màá ṣe kele wò. Ó dán kí ayọ̀ rẹ kó wọlé wá. Ó dán kó débi ayọ̀ rẹ láyé. Ah, ó dán kí ìyanu rẹ kó ṣẹlẹ̀ sẹ́. Ayé màá sí dàgbàdàbà ó ṣàtàyàbà. Ó dán kí ọwọ́ rẹ kó tẹ̀ ẹ́. Óyá óyá. Ó ayọ̀ rẹ yóò pọ̀ lápọ̀ jù. Ayọ̀ rẹ yóò pọ̀ lápọ̀ jù. Óyá óyá. Ọ̀gá ògo ti dá ọ láre. Ayọ̀ rẹ yóò pọ̀ lápọ̀ jù. Óyá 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 o. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Óyá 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 lórí ọmọ o. Ó dán kó ta gèlè yẹn sẹ́. Àǹdàyàyàbà ó lórí ọmọ o. Ó dán kí ìyanu rẹ kó ṣẹlẹ̀ sẹ́ lórí iṣẹ́ rẹ ni o. Ní gbogbo ọ̀nà rẹ láyé. Ó dán kí ọwọ́ rẹ kó bà. Ayọ̀ rẹ yóò pọ̀ lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre o. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀. Oríire mi ti dé. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Oríire mi ti dé. Óyá óyá. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Lórúkọ Jésù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀. Ó yá tọmọtọmọ tọmọ sẹ́. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Táyé bá rí ọ tó ń ṣe rere sẹ́. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Bàbá mi máa ayọ̀ mi yóò pọ̀ lápọ̀. Óyá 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 o. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù sẹ́. Ọ̀gá ògo ti dá mi láre o. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Arábìnrin yìí, arábìnrin, ṣé máa ń kí n máa dárúkọ yín àbí? Arábìnrin Títílayọ̀ yìí, lórúkọ Jésù, bẹ́ẹ̀ ń pè yẹn fẹ́ gbé nǹkan. Hallelujah. Ara mi máa ń like máa. Hallelujah. Bẹ́ẹ̀ pé yẹn fẹ́ gbé nǹkan kó má lè gbé. Hallelujah. Bẹ́ẹ̀ pé yẹn fẹ́ gbé nǹkan, pé yẹn fẹ́ bẹ̀rẹ̀ gbé nǹkan kó má lè gbé. Lórúkọ Jésù, agbára Ọlọ́run kó bà lé ọ lónìí. Ohun tó fẹ́ gbé yẹn, kí Ọlọ́run bẹ́ ọ gbé. Àṣẹ ìrọ̀rùn lórúkọ Jésù láti mú oore jáde, kọ́lọ́run kó gbé fún yín láti ṣiṣẹ́ lọ. Àṣẹ ìrọ̀rùn lórúkọ Jésù láti lè gbé oore tí èèyàn fẹ́ gbé. Lórúkọ Jésù, láti lè fa oore tí èèyàn fẹ́ fà, láti lè débi tó yẹ kéèyàn dé. Lórúkọ Jésù, mùkúńbàrú ṣàtàlẹ́ àgàbà kó bà lé ayé yín láti ṣiṣẹ́ lọ. Àti gbogbo èèyàn tí ń gbọ́ mi, lórúkọ Jésù, àṣẹ ìrọ̀rùn yẹn kó bà lé ayé yín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. If you don't understand, I'm very sorry, please. For those that don't understand what I'm talking about, please just let me know, please. Sometimes I'm carried away. You need to return me back. Hallelujah. By saying, I'm here or I don't understand. Please, please. So I want to carry everyone along, but please, just for those on Showers of Blessing, can I hear that amen very louder? And I believe also so those on Akoko Ayomi Radio, I hope you are listening to me. Hallelujah. Hallelujah. Praise the Lord. Ẹ ká orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Jẹ́ kí ayọ̀ mi pọ̀. Jẹ́ kí ayọ̀ mi kún, Olódùmarè. Ẹ porúkọ Jésù, ọba tó pọ̀ nípàdé agbára. Olúwa, jẹ́ kí ayọ̀ mi kúnnú ọdún yìí. Let my joy be full, O God. Jẹ́ kí ayọ̀ mi kún lórí ìbéèrè mi gbogbo. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kí ayọ̀ mi kún, kò gbúdọ̀ bàjẹ́. Ayọ̀ mi ò gbúdọ̀ sọnù. Inú mi dandan kó dùn sẹ́. Ẹ porúkọ Jésù. Mokombaru shakatalabakatayabo. Metototolikere bakatali abashikele bokopayabo. Ẹ porúkọ Jésù. The Lord should make your joy to be full. Olúwa, jẹ́ kí ayọ̀ mi kúnnú ọdún yìí. Ó yẹ ọmọ Ọlọ́run lánàá kó gbàdúrà. Olúwa, jẹ́ kí ayọ̀ mi kún lórí ìbéèrè mi nínú ọ̀sẹ̀ tí mo wà yìí. Lánàá kó béèrè bẹ́ẹ̀. Nínú ọ̀sẹ̀ yìí, Olúwa, jẹ́ kí ayọ̀ mi kún. Nínú ọ̀sẹ̀ yìí, Olúwa, jẹ́ kí ayọ̀ bẹ̀rẹ̀ láti sísìn lọ. Ayọ̀ mi yóò kún, yóò pọ̀ lápọ̀jù. Kàtó ire òkè ń pọ̀jù fún èèyàn. Ire mà ti pọ̀ jù. Yàmùyàmù ní kọ́lọ́run kó yàmúlù ọ́. Ẹ porúkọ Jésù. Mú kọ́ brado tekele bọ̀. Ayọ̀ mi yóò kúnnú ọdún yìí sẹ́. Ìkẹtẹ́lẹ̀ àbọ̀ ṣẹkẹlẹ̀ àbọ̀ bó àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ porúkọ Jésù. Ẹnìkan gbàdúrà, àdúrà rẹ rèé. Ẹnìkan, àdúrà rẹ rèé. Okùn tí ayé fi ń fa ayé mi sẹ́yìn, Olúwa, gé láàárọ̀ yìí. Ó jìnnà sí wọn yẹn. Pé okùn tí ayé fi ń fà mí sẹ́yìn, Olúwa, tú lára mi. Okùn tí ayé fi ń fà mí sẹ́yìn, every rope of hindrances and obstacle, okùn, every rope of evil, okùn tí ayé fi ń fari ayé mi, tó fi ń fà mí sẹ́yìn, Olúwa, tú okùn náà ní àárọ̀ yìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Mìkúdà kánsà tó lè àgàbàyè. Ẹ porúkọ Jésù. Okùn tí ayé fi ń fà mí sẹ́yìn, ìwọ okùn ìdíwọ́, every rope of hindrances, every rope of obstacle, every rope of disappointment, okùn tí ayé fi ń fàyè mi sẹ́yìn, ibi tó yẹ kó ti jù lọ, wọ́n á tún dá ẹ padà sẹ́yìn. Ohun tó yẹ kó o ti ní o tí o ṣe ń wá kiri. Ẹ porúkọ Jésù. Ìwọ okùn tí ayé fi ń fàyè mi sẹ́yìn, lónìí kó já. Olúwa, sọ di asán. Olúwa, sọ di òfo lórí mi lónìí. Kò gbọdọ̀ ṣiṣẹ́ mọ́. Ó yá, ó yá, ó yá. Ìwọ okùn ìdíwọ́, ìwọ okùn ìtìjú, ìwọ okùn gbèsè, ìwọ okùn ẹ̀gàn, ìwọ okùn àmúbọ́, ó porúkọ Jésù dáadáa. Olúwa, bọ́ lára mi lónìí. Ìwọ okùn tí ayé fi ń dí mi lọ́wọ́, tí ò fẹ́ kí n débi rí ayé mi, ìwọ okùn tí ń járe gbà mọ́ mi lọ́wọ́, ẹ porúkọ Jésù láàárọ̀ yìí. Olúwa, já okùn yìí. Olúwa, mú okùn yìí kúrò ní orúkọ Jésù. Likato prada tia mato bredotoko bigede lite brado shakaba. Every rope of hindrances that is drawing your life back, that is bringing your life back. Masoto tolike rabagaba. Ẹ porúkọ Jésù. Olúwa, já okùn yìí lára mi. Olúwa, tú gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Nínú ayé yìí, o láti jàjàgbára rẹ. Àbẹ ẹni tí ò wá fẹ́ ṣe inú ayé nìkan ló kù. Ọlọ́run tọ́lọ́run assure ẹ as a Christian, as a child of God, is the kingdom of heaven. But also he told us on this earth that you need to fight. Ẹ gbé gbogbo ìjà ni ó ní kó jà, kò ní kó ẹyọ. Ọlọ́run ní kéèyàn sáfógun ẹ̀, ó ní ẹ dojú ìjà. Is not by your power. Ó ní orúkọ Olúwa, a ó sì ṣẹ́gun wọn. Tí onígbàgbọ́ tó ń jìyà, tó ń mu gàrí lónìí, tó bá kú, á lọ síjọba Ọlọ́run.
Ṣùgbọ́n nínú ayé ìwọ náà fẹ́ ṣe, ó gbúdọ̀ wáyé wá wòran. Ọlọ́run, èmi náà ò gbúdọ̀ wáyé wá wòran. Ẹ jẹ́ kó ṣẹlẹ̀ sí mi náà. Olúwa, mi gbúdọ̀ gbé ayé yìí wá wo ìran pé ah, ó kọ ohun rere mọ́ mi, yóò ṣẹlẹ̀ fún mi. Olúwa, ó kọ ohun rere mọ́ ayé mi, Olúwa, yóò ṣẹlẹ̀ fún mi. Èmi náà láti lọ́kọ láyé, èmi náà láti rí ọmọ bí orílẹ̀-èdè tí mo wáyé, èmi náà láti rí ìwé ìgbélú ṣàbáwọn yẹn náà ń ṣe. God is blessing others. Ó yẹ kó kàn ìwọ náà. Ó yẹ kí ayé rẹ náà kó wọ ibi ìrọ̀rùn lọ. Ó yẹ kó kúrò lọ́wọ́ lílò ìlú ayé. Ẹ porúkọ Jésù. Olúwa, jọ̀ọ́ ṣẹlẹ̀ sí mi. Olúwa, mú ayé mi lọ síbi ìrọ̀rùn. Àmì kóńdà yaba ṣẹ́kẹ́lẹ́ bó kaba. Mo fẹ́ kí ohun rere kó ṣẹlẹ̀ sí èmi náà sẹ́. Mo fẹ́ kí ọwọ́ mi kó tẹ ohun rere. Ẹ porúkọ Jésù. Mo ṣáàdà kàtàlàbàgàdà. Ẹ gbàdúrà ní orúkọ Jésù. Mo ṣẹ́dẹ̀rẹ́ bọ́kọ́bá. Olúwa, jọ̀ọ́ ṣẹlẹ̀. Olúwa, jọ̀ọ́ ṣẹlẹ̀. Olúwa, mú ayé mi lọ síbi ìrọ̀rùn. Tọmọ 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 tọmọ. Orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gẹ́gẹ́ bí màmá àti bàbá, as a father and mother, ìwọ gan láti kọ́ borí ogun ẹ, torí ogun tí èèyàn bá borí, ó máa bọ́ sórí ọmọ ni. Ìwọ gan bàbá, kò yẹ pé kí ìwọ gan ká láti kọ́ gbé ogun ẹ ṣánlẹ̀. Ogun tí èèyàn bá borí ẹ̀, ah, ó ti mú ẹni ẹlẹ́rù, ó ti mú ìrìn ẹlẹ́rù ni. Láti ogun láti kọ́ borí, kókó ọmọ rẹ lè borí. Gọ́sọ́ ogun tó bá borí, ohun tó jáde lára rẹ borí rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ogun bàbá ló ń jà lónìí. Ogun tí bàbá ò borí ló ń jà ọ́. Hallelujah. Ẹni tó bá mú yàn ló ń kó yàn ń kogun. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ogun mọ̀, bóyá mo mi ì sọ̀rọ̀ lásán, mo ń bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ni o. Ogun tí òbí rẹ ò borí, the battle that your parent has not had victory over, it will enslave the family. Ogun yẹn á kó àwọn yòókù lẹ́rú ni. Àpá ẹ báwo ló ṣe wá rí bẹ́ẹ̀? Àrí pé you begin to certain things. Ó ṣẹlẹ̀ sí daddy mi náà, ó ṣẹlẹ̀ sí màmá mi, báwo ló ṣe wá ń ṣẹlẹ̀ sí mi náà? Torí mo wọ́n borí ẹ̀ ni. Ogun tí wọ́n bá ti borí ẹ̀, òun ló láti kí wọ́n náà borí ogun tiẹ̀, kógun rẹ̀ má bàa mọ́ ọmọ rẹ̀ lẹ́rú. O láti borí ogun yẹn. Jésù ti fún wa ní ìṣẹ́gun. Mo fẹ́ kó mọ̀ yẹn. Ìṣẹ́gun wà, ìṣẹ́gun ti dúró dè ọ́, kó o wọnú ẹ̀ lọ ni. Jésù, there is no price that Christ is going to pay again. He paid it already. Ìwọ ni kó mọ̀ that mean you have the understanding of what Christ has paid for you, and through that understanding of what Christ has paid for you, you have your victory. You claim your victory. Ọ̀tá náà ò fẹ́ gbà, ìwọ ló ní yàǹda. Ọ̀tá ò fẹ́ fìyàn lẹ́ o, ìwọ ló ní gbà, torí òye ohun tó o ní, ohun tí Jésù ti san. Ẹ porúkọ Jésù. Ìwọ ogun ìran, ìwọ ogun ẹ̀jẹ̀, ìwọ ogun ìran, ìwọ ogun ẹ̀jẹ̀ èyí tí ń fa ayé mi sẹ́yìn lónìí, lórí mi, ó yá, parẹ́. Ìwọ ogun ìran, every battle of the blood, every battle, ìwọ ogun ìran, ìwọ ogun ẹ̀jẹ̀ èyí tí ń fa ìran mi sẹ́yìn, èyí tí ò jẹ́ kí n gbérí, èyí tí ò jẹ́ káwọn ọmọ mi kó ní ìrọ̀rùn, ẹ porúkọ Jésù. Ogun náà tó tún wá bẹ̀, tó yẹ pé orí tiẹ̀ ló ti fẹ́ bẹ̀rẹ̀. Ayi mọ̀káyì power inside. Ogun tó fẹ́ torí tiẹ̀ bẹ̀rẹ̀, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù, ìwọ ogun náà kó parẹ́. Eléyìí ò ń ṣẹlẹ̀ family mi o. This is my first time seeing this. Ó fẹ́ torí tiẹ̀ bẹ̀rẹ̀ ni. Ogun yẹn kó parẹ́, ogun yẹn kó parẹ́. Orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ìwọ tó ti share prayer yẹn, ó yá, ó yá, ó yá, ó yá, kíákíá. Mo ní láàárọ̀ yìí, when I'm coming here, I count it like àjọ ń gbàdúrà ni. So we're going to return to our normal time of our prayer now in the morning. If you are seeing me, those in London that you are seeing me now every day, àjọ ń gbàdúrà ni mo kà sí o, praying together, just like that, put it together, praying together. So we're going to return back to our normal time. Hallelujah. Torí mi bẹ̀rẹ̀ o, bàbá, torí mi bẹ̀rẹ̀. Kò ṣẹlẹ̀ rí.
Bẹ̀rẹ̀ ohun rere. Ẹnìkan ò rí rí. Torí mi bẹ̀rẹ̀ ohun rere. Ẹnìkan ò gbà rí. Torí mi bẹ̀rẹ̀ ohun rere. Kò tọwọ́ yàn rí. Ai màsáìdà. Ẹnìkan ò ṣe rí. Ó yá, ó yá. Torí mi bẹ̀rẹ̀ ohun rere. Torí mi bẹ̀rẹ̀ o, bàbá, torí mi bẹ̀rẹ̀. Ọwọ́ rẹ dà? Ọlọ́run lè torí rẹ bẹ̀rẹ̀ ni. The eyes of God is looking fro and fro into a life of a person that he will glorify himself. Óyá, óyá o, torí mi bẹ̀rẹ̀ o, bàbá, torí mi bẹ̀rẹ̀ sẹ́. Torí ọmọ mi, torí aya mi, torí ayé àwọn èèyàn, ó yá, bẹ̀rẹ̀ ohun rere. Óyá, óyá, ohun ayọ̀sẹ̀. Óyá, óyá, ohun ìbùkún. The Lord should begin something great in your life. Nínú ọdún yìí, Olódùmarè sẹ́. Nínú ọdún yìí, alágbára sẹ́. Torí mi bẹ̀rẹ̀, Ọlọ́run Ísírẹ́lì. Torí ayé mi bẹ̀rẹ̀, alágbára gíga sẹ́. Ìyanu tí ìrírí, táyé ò gbọ́ rí. Ibi ògo ìran mi ò dé rí. Ibi ayọ̀ tí ìtì ṣẹlẹ̀ rí nínú ayé mi. Ayé àgàgà. Óyá, óyá ò, torí mi bẹ̀rẹ̀ o, bàbá, torí mi bẹ̀rẹ̀ sẹ́. Iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu, táyé yóò fi mọ̀ ọ́, bàbá, torí mi bẹ̀rẹ̀. Óyá o, torí mi bẹ̀rẹ̀, bàbá, torí ayọ̀ mi o, torí mi bẹ̀rẹ̀, bàbá tó. Óyá, lórí ọmọ mi, torí mi bẹ̀rẹ̀, bàbá tó. Lórí ayé rẹ ni tó, lórílẹ̀‐èdè yìí, bàbá tó. Óyá, óyá, óyá o, torí mi bẹ̀rẹ̀, bàbá tó. Óyá, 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 torí mi bẹ̀rẹ̀, bàbá tó. Ó bẹ̀rẹ̀ sẹ́, àì àkáyàbá, torí mi bẹ̀rẹ̀, bàbá tó. Óyá, óyá, lórúkọ Jésù, torí mi bẹ̀rẹ̀, bàbá, torí mi bẹ̀rẹ̀. Ẹ porúkọ Jésù. Ní ìran Ísírẹ́lì, ọmọbìnrin ò kì í jogún kankan, ṣùgbọ́n àwọn ọmọ Sọ́ráfátì, wọ́n mọ ẹ̀tọ́ wọn níwájú Olúwa. Ọlọ́run sọ pé òkè, ẹ̀yin ọmọ yìí, torí pé ẹ mọ ẹ̀tọ́ yín. Wọ́n lọ sọ fún Mósè pé ẹ̀tọ́ àwọn ni káwọn bàbá àwọn ló yẹ káwọn ní, ọmọbìnrin ò gbúdọ̀ ní nǹkan kan. Ṣùgbọ́n torí pé wọ́n mọ tó tọ́ sí wọn láyé, Ọlọ́run torí tí ayé wọn bẹ̀rẹ̀ pé let it be in Israel pé kí ọmọbìnrin kó náà jogún nǹkan. Ẹ porúkọ Jésù. Ó yá, Olúwa, torí mi bẹ̀rẹ̀. Father, as from today, start a new thing in my life. Begin a new thing in my home. Olúwa, tí orí mi bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè yìí, wọ́n ń fúnyàn, torí mi bẹ̀rẹ̀. Pé èèyàn kì í gbà, tí orí mi bẹ̀rẹ̀. Pé èèyàn kì í débẹ̀ mọ́, tí orí tèmi bẹ̀rẹ̀. Agbára ń bẹ lọ́wọ́ ìwọ Ọlọ́run. Gbogbo alágbára pùkú sàkúdàkàbà èyí tó ń dí mi lọ́wọ́, Olúwa, mú wọn kúrò. Olúwa, torí mi bẹ̀rẹ̀ sẹ́. Torí ẹnìkan lọ́lọ́run àti bẹ̀rẹ̀. The eyes of the Lord is going fro and fro upon the face of earth to glorify himself in the life of those that believe in him. Ẹ porúkọ Jésù, ó fẹ́ ṣe àwọn nǹkan lógo. Ẹ porúkọ Jésù mi kó tó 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 líkele bó kaba. Ọlọ́run, torí mi bẹ̀rẹ̀ ìyanu ní ọdún yìí. Olúwa, torí mi bẹ̀rẹ̀ ní ọdún yìí. Ìbẹ̀rẹ̀ sọ tútù rèé. Ó yá, ó yá, torí mi bẹ̀rẹ̀. Wọ́n fún yàn, ó yá, jẹ́ wọn fún mi. Wọ́n kì í gbà mọ́, jẹ́ kí n gbà. Wọ́n kì í débẹ̀ mọ́, jẹ́ n débẹ̀ kí n ju bẹ̀ lọ. Ó yá, kò lè ṣẹlẹ̀ mọ́, yóò ṣẹlẹ̀ lórí ayé mi fún rere. Àwọn Ọlọ́run lánàá kó gbàdúrà. Tó bá mọ ètò ẹ, tó mọ ẹni tí Ọlọ́run jẹ́. Ó yá, torí mi bẹ̀rẹ̀ yanu.
Màtótótótótó bradoko palu ṣèkẹtẹrẹ ó yá, ó yá, ó yá, ó yá, tó orúkọ Jésù sẹ́. Olúwa jọ̀ọ́ torí mi bẹ̀rẹ̀ ní ìyanu ńlá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìró ayọ̀ lórúkọ, I have 10 minutes. Ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Óyá, óyá, ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ẹbí yóò gbọ́ lórí ilé mi. Ó di dandan o, ó di dandan o. Kò ṣẹlẹ̀ rí, kó ṣẹlẹ̀ lórí ayé rẹ o. Ohun rere òrírí orí lónìí. Ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ẹbí yóò gbọ́ lórí iṣẹ́ mi. Óyá, óyá, ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ẹbí yóò gbọ́ lórí ilé mi. Sọ bẹ́ẹ̀, ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Óyá, óyá, ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Óyá, gbàdúrà, ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Óyá, óyá, ìró ayọ̀ lórúkọ Jésù, that thing will happen to you for good. Lórí ilé mi, gbàdúrà, ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Óyá, óyá, ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Óyá, óyá, má dìde ká gbọ́. Óyá, óyá, ó ṣẹlẹ̀ nínú ayé rẹ ni. Óyá, óyá, ọwọ́ Ọlọ́run kó kàn ọ́. Óyá, óyá, ògo Ọlọ́run kó bú jáde. Ai mà sí gàdàyà. Kọ́wọ́ rẹ kó kàn wọ́n rere láyé o. Ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ẹbí yóò gbọ́ lórí ilé mi. Tó bá di when it's 12 o'clock, when it's 11 o'clock, which is 11 normal prayer, 6 o'clock, I'm going to pray for everyone and I'm going to anoint our head for six for the first in the month of October. I know I pray upon the oil last week, but again, when you're coming again this in the morning by 11, in about a few hours time now. So I'm going to get your oil. I will anoint your head. So tonight prayer, like midnight prayer, I don't know yet. Let's see. But this Friday that is coming, for those in London and maybe I will try to live a night vigil. I think our brother is organizing the night vigil, so I will try to put it there. But myself, before I leave also, I've been asking us to pray on that, but it's okay. Let's see what God is going to do. So I'm so this week, by God's grace. So ní alẹ́ yìí, let's look at it. If I have to come at midnight, but it's a midnight, please, around 2 o'clock. We'll have to wake up in the morning. Let's see again what is going to happen. Ẹ kú orúkọ Jésù. Ọlọ́run jẹ́ kí n kọjá síbi tí rí ayé mi wà. Ẹnìkan mo fẹ́ gbàdúrà fún ọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn èèyàn dúró sí ọ̀kan. Àwọn èèyàn dúró sí ọ̀kan, wọ́n ń dúró dè ọ́. Ṣùgbọ́n ìwọ ò wà ní other side. Àwọn èèyàn dúró sí ọ̀kan. Wọ́n pọ̀, wọ́n ń dúró dè ọ́. Ṣùgbọ́n ibi tí wọ́n wà jìnnà. Olúwa mú mi kọjá lọ síbi tí wọ́n ti ń dúró dè mí fún ìyanu. Ẹni yẹn ń bẹ́ kó gbàdúrà yẹn rárá. Olúwa mú mi kọjá lọ síbi tí wọ́n ti ń dúró dè mí fún ìyanu.
Ask the Lord, the Lord should take you to a place, across to the place where they are waiting for you for great things in life. Olúwa, mú mi kọjá níbi tí wọ́n ti ń dúró dè mí fún àṣeyọrí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi kọjá ní àárọ̀ yìí. Ibi tí wọ́n ti ń dúró dè mí fún ohun ayọ̀. Ibi tí wọ́n ti ń dúró dè àwọn èèyàn, dúró dè wọ́n pọ̀, wọ́n ń dúró dè ọ́ mí yìí. Olúwa, mú mi kọjá lọ, mi ì gbúdọ̀ ṣìnà síbẹ̀ mọ́. Ayé ò gbúdọ̀ dènà mi mọ́ níbẹ̀ mọ́. Orúkọ Jésù, Olúwa, mú mi kọjá síbi tí wọ́n ti ń dúró dè mí fún àṣeyọrí. Ẹ porúkọ Jésù. Níbi tí wọ́n ti ń dúró dè ẹ́ yẹn. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi kọjá lọ síbẹ̀. Ẹ jẹ́ ń wọbẹ̀ lọ. Wá gbá tí ń dí mi lọ́wọ́. Níbi tí wọ́n ti ń dúró dè mí fún àṣeyọrí. Olúwa, mú mi kọjá lọ síbẹ̀. Somebody open your heart and pray. Lift your voice. The Lord should take you there where they are waiting for you for something great in life. Ibi tí wọ́n ti ń dúró dè ọ́. Ẹ porúkọ Jésù. Ibi tí wọ́n ti ń dúró dè ọ́ tọmọtọmọ. Ibi tí wọ́n ti ń dúró dè mí, ibi ayọ̀ mi. Olúwa, mú mi kọjá lọ síbẹ̀. Ibi àṣeyọrí mi. Olúwa, mú mi kọjá lọ síbẹ̀. Ibi ògo mi. Olúwa, mú mi kọjá lọ síbẹ̀. Ẹ gbàdúrà. Olúwa, mú mi kọjá lọ síbi tí wọ́n ti ń dúró dè mí fún àṣeyọrí. Ibi tí wọ́n ti ń dúró dè ayé mi fún ohun ògo. Ó yá, ó dẹ kán rí ọ ń bẹ̀. Ó dẹ kó wọ bẹ̀ lọ. Ó dẹ kó dé bẹ̀. Ibi ayọ̀ rẹ lórílẹ̀‐èdè yìí. Ibi ayọ̀ lẹ́nu iṣẹ́. Ibi tí wọ́n ti ń dúró dè ọ́. Ìwà gbà tí ń di ọ lọ́wọ́. Ìwà gbà tí ń dènà ayé ẹni. Ìwà gbà tí ń jíire gbé. Ìwà gbà tí ń bayọ̀ jẹ́. Ìwà gbà tí ń sọ ayọ̀ dànù. Ní orúkọ Jésù. Níbi ayọ̀ tó ti ń dúró dè àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Níbi àṣeyọrí tó ń dúró dè àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Every power holding your life, every power blocking your blessing, every power delaying your glory in that place that God has prepared for you, that place that are waiting for you. Ní orúkọ Jésù, gbogbo agbára tó lò ní débẹ̀, gbogbo agbára tó lò ní wọbẹ̀ lọ, gbogbo agbára tó lò ní rí, gbogbo agbára tó ní kò ní ṣẹlẹ̀, gbogbo májẹ̀mú, gbogbo ọ̀rọ̀ èpè, gbogbo ogun ìran, ohun tí ń bẹ ní àyíká àtàyídá ènìyàn, èyí tí ń bare jẹ́ máa yí ẹni lọ́wọ́, èyí tí ò jẹ́ kéèyàn débẹ̀ kankan, èyí tí ń sọ̀rọ̀ dànù yìí la pàwọ́lì sáyà lónìí lórúkọ Jésù, irú agbára náà kò di asán níwájú rẹ̀, kí Ọlọ́run kó mú ọ débẹ̀. Ibi tá ti ń dúró di ẹ̀yẹ, ó yá lọ bẹ̀ ní orúkọ Jésù. Ó yá kọjá lọ bẹ̀, ó yá kọjá lọ bẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù. Ọlọ́run, ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ ọ̀tún rèé. This ẹni ní Monday àbí? Wọ́n kò sọ ní gbólóhùn kan. Olúwa, kí ọ̀sẹ̀ yìí tó parí, jẹ́ kí ayọ̀ mi kún ju mo ṣe béèrè lọ. Olúwa, kí ọ̀sẹ̀ yìí tó parí, mo fẹ́ kẹ́nìkan gbàdúrà o. Olúwa, kí ọ̀sẹ̀ yìí kó tó parí, before the end of this week, Father, surprise me in a miraculous way. Kí ọ mi sọ nípa oṣù yìí, mo ń sọ pé today is Monday, before kó tó di Saturday, Olúwa, yà mí lẹ́nu. Gbàdúrà dáadáa kó wà dẹ̀ rírí o. Kò sọ dánwò kó wò dáadáa. Olúwa, kí ọ̀sẹ̀ tó bá dẹ̀ ti ṣẹlẹ̀, mo fẹ́ kó pè mí, ìyanu yẹn ṣẹlẹ̀. Olúwa, kí ọ̀sẹ̀ tó parí, kí ọ̀sẹ̀ yìí, before the end of this week, before the in a miraculous way, ó yá bẹ̀rẹ̀ sí pèsè àyè ayọ̀ mi lẹ̀ fún mi kí ọ̀sẹ̀ tó parí. Máa bá ọkàn àwọn èèyàn sọ̀rọ̀ nítorí tèmi kí ọ̀sẹ̀, before the end of this week. Kó gbàdúrà yìí, wàá sì mọ̀ pé rere ni Ọlọ́run. Ó ní ká dán wò, ó ní taste and see that you see that the Lord is. Kí ọ̀sẹ̀ yìí, Ọlọ́run májẹ̀mú, kó tó parí, before the end of this week, Olúwa, yà mí lẹ́nu ńlá. Ibi tí mi ti lérò, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ibi tí mi fojú sí, jẹ́ kí ìyanu kó jáde fún mi. Ọlọ́run, báwọn èèyàn yìí ṣe ń béèrè, Olúwa, fún wọn. Ìwọ béèrè bẹ́ẹ̀. Lord, give them before the end of this week. Let the one that created you surprise you before the end of this week. Let every desires of your heart be granted before the end of this week.
Let Jehovah God surprise you. Father, confirm that word. Olúwa, fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀, bàbá. Nínú ayé àwọn èèyàn yìí, orí rẹ kó gbà. Orí rẹ kó gbà. Ayé rẹ kó gbà. Let your life receive it. Orí rẹ kó gbà. Ayé rẹ kó gbà. Kí ọ̀sẹ̀ tó parí, ìyanu àwọn èèyàn yìí kó ṣẹlẹ̀. Kí ọ̀sẹ̀ tó parí, Olúwa yà àwọn èèyàn lẹ́nu. Agbára rẹ ká. Kò sóhun tó sọ tó ò lè ṣe. Kò sóhun tó béèrè tó ò ní. Yìí kò prando ṣáìdà. Àánú kó gbélé ọ lọ́wọ́. Àánú kó wọ́ orí. Àánú kó ṣe tiẹ̀ fún ọ. Ní orúkọ Jésù. Lípòrósàtókàbà. Mo fi àṣẹ sí ọ̀rọ̀ ẹnu rẹ lónìí. Pé ní orúkọ ohun tó sọ, that what you have declared before the Lord, before the end of this week, in the name of Jesus, every decision that is going against you, let it turn around to your favor. Oh, I decree a word. Mo sọ̀rọ̀ àṣẹ lónìí. Every decision that is going against you, let the Lord turn it around to your favor. Receive this word, receive this grace, go with this blessing and return back with a testimony. So shall it be. Kí Ọlọ́run kó fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ lórí ayé rẹ̀. Ní tẹ̀tọ́lì ababo ṣoko bàbá sàkádà. Mendo prodoko pero sotolegaba. Like rubo kotoko pero sotolabo. Ikateli aba shekelebo. Receive it. Go with this blessing. In Jesus' name we pray. Lórúkọ Jésù la gbàdúrà. Ọlọ́run, mo dúpẹ́ pé ó yà àwọn èèyàn lẹ́nu. Ó ṣáà ní pé ohun tó fẹ́ fún wọn tó fi nídìí pé kan wá. Ọlọ́run, mọ̀ pé wàá yà àwọn èèyàn yìí lẹ́nu. Ó ṣáà lóhun tó fẹ́ fún wọn tó fi ní kán béèrè. God, I know that you're going to surprise these people because there's something that's in your heart, what you have prepared for them before you declare they should come to you. Ó yá, lórúkọ Jésù, ohun tí gbogbo yín wá wá láàárọ̀ yìí níwájú Ọlọ́run Ísírẹ́lì, ó yá kẹrì gbà, ẹ̀rí dájú, ó débi ayọ̀ náà lójú rẹ, ayọ̀ rẹ yóò ṣẹlẹ̀, wàá jẹun ayọ̀ rẹ. Ọlọ́run yóò fún ẹ lẹ́mìí gígùn láti jẹ́ kó rí ayọ̀ rẹ, wàá jẹun ayọ̀ rẹ, ayọ̀ rẹ ò ní dẹkún mọ́ ọ lọ́wọ́, ìyanu rẹ ṣẹlẹ̀. Ẹ lọ ní orí oore yìí, ẹ sì lọ ní orí ọ̀fẹ́ yìí, ògo Olúwa yóò sì tàn lára rẹ, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. So let us put in mind by 11 o'clock, by about 11. I'm saying 11, by 6. I know those in America, by 6 a.m. I'm going to anoint the oil. We anoint ourselves this morning by God's grace. It's going to be around 11 o'clock here in London. Hallelujah. And by God's grace, tomorrow prayer, láago 10, normal prayer. Tomorrow Tuesday, every Tuesday, láago 10. I mean aago 5. I mean aago 5, which is aago 10 in London. Aago 5, aago 10 here. So tomorrow prayer in the evening. Hallelujah. And the Lord Jehovah God will do great thing in our life. So also you can be a blessing by going on our website, or you can use Cash App, PayPal to support the work of God. And I know Jehovah God will bless us. I know this Friday I've announced it already. It may be 9 I'm trying to live it because I think we are doing this in a place, in our brother place. So, but I will try to live it on this Friday. I think my exact time. I mean, we are go méjì alẹ́ abẹ́rẹ́. Let's see how it's going to be. I will give us details. I'll ask him more of how it's going to be. So I'll let us know. Hallelujah. Mo fẹ́ kó kọrin yìí. Mo fẹ́ kó kọrin yìí. And I share the grace already. You can go. You can go. You can go. Olúwa yọ ọmọ ẹ símọ́. Agbọ́ Ọlọ́run kó wọnú yín lọ. Jésù Olúwa, mo fẹ́ kó kọrin yìí. Olúwa ṣe, you can go, don't worry. When you sing this, just go. Olúwa ṣe mí lóore o. I'm finished.
No, I'm done for this program. Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o, mi lè pa mọ́ra. Ẹ̀ ń fẹ́ kó kọrin yẹn. Olúwa ṣe mí lóore o, mo yọ̀ o. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa mọ́ra. Oore ńlá tí ò ṣe pa mọ́ra o yóò ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn yìí. Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa mọ́ra. Olúwa ṣe mí lóore o, mo yọ̀ o. Olúwa ṣe mí lóore. Orin yẹn ni orin tó ń kọ yẹn, wàá rí pé wàá tún kọ. Ẹnìkan mò ń bá wí, mò ń bọ́ wí lórúkọ Ọlọ́run, mo fi ń bọ́ sọ̀rọ̀. Orin tó kọ nínú ìyanu tó máa ṣẹlẹ̀ sí ọ. Orin wàá tún kọ sẹ́, ṣáà lọ kọ orin yẹn lẹ̀. Àsọtẹ́lẹ̀ mò ń sọ fún ọ. Ẹnìkan mò ń bá wí o. I'm talking to somebody mi but you understand orin tí mò ń kọ yìí. The Lord is going to do something in your life that you cannot hide it. You just have to share it. There's certain blessing in life of people. Mi lè hide kìíní, kò ṣeé gbé pamọ́. Oore tí ò ṣeé gbé pamọ́. Ẹgbà ah tó ayé àti ẹ̀mọ̀ ṣáá ni. Àsọtẹ́lẹ̀ mo sọ fún ọ. Orin tó kọ yìí, orin tí mo sọ pé kò kọ yìí, wàá tún kọ. Wàá sì tún kọ. Gbogbo yẹn abẹ́ ẹ gbọ́. Lọ́nà orí ọ̀fẹ́ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń wọ́ ọmọ, ó yẹ rí ọmọ gbà. Láàárọ̀ ìkọlùwà kó fún yín lọ́mọ tẹ́ ń wá. Ìwọ ìwé ìgbélú lórílẹ̀‐èdè yìí, ilẹ̀kùn yẹn kó ṣí sílẹ̀ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní London yìí, ọ̀tàbí tẹ́ ti ń béèrè fún ìwé ìgbélú, oh, thank you, my daddy. Ọ̀run kó ṣí sílẹ̀. Ìyanu kó ṣẹlẹ̀. Ọwọ́ agbára Ọlọ́run kó kàn yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Ẹnìkan mi mọ, Olúwa ní kí n sọ fún ọ pé ojú ẹ pé màmá àgbàlagbà ni mi mẹ́ni tẹ́ni jẹ́. There's somebody here. Olúwa ní pé lójú rẹ, ojú rẹ á ríre. Èmi mọ nǹkan tó ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ohun tí mo gbọ́ pé ojú ẹ ó máa rí ire. Mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ pé Olúwa ní kí n sọ fún ẹ pé ojú ẹ, mi mọ tó ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ó ní kí n sọ fún yín mà pé ojú yín á rí ire. Gbogbo lè tó rí tẹ́ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn yóò dohun ìgbàgbé. You're going to witness good things. You're going to see good things in life. Ojú yín yóò rí ire. God bless you. Bye bye. See you. See you later on. Bye bye. See you. Bye bye. God bless you. Bye bye.